Ó ga jù, Dámilọ́lá Òní àti Ọdúnládé Adékọ́lá ti tún pàdé ara wọn. Lọ́dún bá sọ fún Dámì pé àmádì mọ́ mi mọ́ o. Àwọn èèyàn má tún máa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ní Dámì wá dáhùn pé ẹ mọ́ dá wọn lóhùn jàre, ohun tó bá wọ lẹ́nu ni kó fẹnu ẹ̀ sọ, ìwọ̀fà lẹ́nu. Gbọ́n gbogbo ohun tí Dámilọ́lá ń sọ yìí ò tiẹ̀ wọ Ọdúnládé létí, níṣe ló ṣàkọjú mọ́ àyà gèlèmọ̀ tó wà níwájú Dámilọ́lá Òní. Ó ní kí Dámilọ́lá yọ bọ̀dá kúrò nínú orúkọ òun, kó pe òun lórúkọ o. Ẹ wò, ṣé ká má parọ́, àyà yìí ga, àyà yẹn pọ̀, kí ló dé?
Dami, kí leléyìí? Nítorí àbẹ̀ ní kó àpò sìmẹ́ntì sọ́lù mi láyà.
Ẹ fi lẹ́yìn lẹ mọ́.
O ti ọ̀gì mi, wọ́n á tún sọ̀rọ̀.
Ẹ kò sọ̀rọ̀.
Wọ́n á tún sọ̀rọ̀.
Ìwọ fà lẹ́nu kan tó bá ti wọlé ẹnu kó fẹ́ sọ.
Ṣé fún fíìmù wa?
Yes, Adébọ́lá. Adébọ́lá. Adébọ́lá on OAFP TV. Ṣé ti wo? Ẹ ti wo. Ẹ miss. Ọdọọdún wọ́n ṣe gudugudu méje àti yẹ̀yà 1 million sínú fíìmù yẹn.
Ṣé ti wo Home?
Ah!
Lórí Dámilọ́lá Òní TV.
Ó pọ̀ o.
Tó o bá ẹ̀ tí ì wò ó, ò ń sùn lé lórí.
Let them know.
Ó yá, ẹ̀ka hallelujah kẹ̀dẹ̀ wo Home.
Uh-uh.
Don't leave me, don't leave me, don't leave me. Dami! Dami, Dami, Dami.
Bọ̀dọ̀dún, ah, Bọ̀dọ̀dún.
Dami, Yọ̀bọ̀dá.
Off camera.
Yọ̀bọ̀dá, yọ̀bọ̀dá, bápa, bápa, bápa. Yọ̀bọ̀dá, yọ̀bọ̀dá, yọ̀bọ̀dá. Pè mí lórúkọ. Thank